Nílẹ̀ Yorùbá lẹ́nìí, Yorùbá, àwa mùsùlùmí là ń dalẹ̀ Yorùbá rú, tó dẹ̀ tán láàrin mi pẹ̀lú ẹ̀ tá a jọ mọ̀ dáadáa. Nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó ń bẹ̀rẹ̀ Yorùbá, gbogbo alájọ mọ̀ náà wípé ẹ̀sìn àbáláyé àwọn ló wà peace jù. Wọn ò kì í bá yẹn jà, o ò lè rí wọn njọ. Ìwọ tó bá fẹ́ sọ pé mo gbè lẹ́yìn wọn ní kó prove mi. Ìwọ mú fídíò kan, pé fídíò kan, ẹ̀rí kan tó lè mú wá pé àwọn ẹlẹ́sìn àbáláyé yìí o, wọ́n ti lọ jàǹbì kan tán náà jíjẹ sí. Látọjọ́ tí mo ti gbọ́n, mùsùlùmí ò lè ṣe lẹ́ṣọ̀ wọn títí tí wọ́n bá gbé lọ ọ̀tún, tí wọ́n bá gbé lọ sí, wọ́n máa pa díẹ̀ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe ni. Ẹ mọ́ ṣẹ̀ṣẹ̀ṣe, àwọn náà believe lórí Ọlọ́run tí wọ́n. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹ bẹ́ẹ̀ kára wa ọkọ̀ ọ́. Àwọn náà believe lórí ìṣẹ̀ṣe náà ń ṣe. Báwa mùsùlùmí bá ṣe believe lórí ẹ̀sìn tiwa, lónígbàgbọ́ náà believe lórí ẹ̀sìn tiwọn. Ṣùgbọ́n wọ́n ní ẹ̀sìn tó ní àlàáfíà jù nílẹ̀ Yorùbá, ẹ̀sìn àbáláyé ni. Nígbà tẹ́mi wà kékeré, àwọn eléégún tán bá ń pidán, tán ń lùlù, tán ń lu agolo gbágbágbágbá, tí wọ́n ń jó ọ ládùúgbò, tán pọ̀ bọ́n ṣe pọ̀ tó tẹ́gùn jó, táwọn èèyàn wọ́n ń jó, tán bá gbọ́ pọ́n pariwo Allahu Akbaru, Allahu Akbar, tán bá gbọ́ láti ọ̀nà tó jìn, wọ́n dẹ̀ pàlù, wọ́n pàgógó, wọ́n pa ṣẹ̀kẹ̀rẹ̀, olórí ó dákẹ́, wọ́n wàá fi ẹsẹ̀ rìn, wọ́n wàá wọ́ kọjá ládùúgbò yẹn, wọ́n wá lọ fún bíi 300 meter, òpó méjì sí mẹ́ta, kí wọ́n tó bẹ̀rẹ̀ ayẹyẹ wọn padà. Ẹ wo orú àpọ́nlé tán fún mùsùlùmí. Táwa mùsùlùmí bá ń jó lọ, tá a bá ń kọrin Islam beautiful, ẹ̀sìn àlàáfíà, òsìpù ó rọrùn, tá a lè kọ́ kọjá bẹ́ẹ̀ níwájú ilé àwọn oníṣẹ̀ṣe, tá a dẹ̀ ní dákẹ́. Tá a bá ń lu agogo wọn, tá a ń ṣe tiwọn lọ́wọ́, wọn èdè ẹ̀ torí ẹ̀ já. Ẹ jẹ́ ká bára wa sòdodo. Mùsùlùmí ni mí, mi ò dẹ̀ ní ìkẹ́kẹ́ tó lè yẹ̀ mí kúrò nú ẹ̀sìn mùsùlùmí. Ṣùgbọ́n mùsùlùmí la gbé dání. Ìyàtọ̀ wà nù mùsùlùmí àti Islam o. Islam ló ní peace. Ẹ̀yin àfa wa, ǹjẹ́ kọ́ wa ní peace? Torí Islam yẹn gan òsì láàrin ẹ̀yin gan fúnra ara yín. Ẹ kójọ, ẹ bú àwọn àfa, ẹ bú àwọn oníṣẹ̀ṣe, tẹ̀dẹ̀ mọ̀ pé 50% yín lẹ̀ ń bó oníṣẹ̀ṣe ṣe. Àwọn oníṣẹ̀ṣe àmọ̀ bínú, ṣé wọ́n ní bínú ni? Ẹ̀yin àfa ẹlẹ́bọ tẹ̀ ń ṣẹbọ, tẹ́ ẹ mú pẹ̀lú alukurani, alukurani ni wí àwọn àfa. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ń rọṣẹ́ lọ́jà, ẹ ti gbaṣẹ́ àwọn oníṣẹ̀ṣe ṣe. Wọ́n ti jọ rí yín rí pé ẹ ti jọ jìkan náà. Kí ni àfa ń wá níbi kan lọ pa aláǹgbá kó máa gùn pọ̀ mọ̀ṣẹ́ dúdú? Wọ́n jẹ́ rí yín bẹ́ẹ̀. Oníṣẹ̀ṣe ó lọ ibi tá ti ń ta eléwé ọmọ, òun fẹ́ ra aláǹgbá, òun fẹ́ lọ́jọ́, ó bá àfa náà bẹ́ẹ̀ pẹ̀lú tẹ̀sí bí òun lálọ́rùn, òun náà wá rọṣẹ́ dúdú, ó wá ra aláǹgbá, ó wá rẹ̀ yẹlé. Ṣé kan náà kọ́ ni yín ni? Ẹ má fi ẹ̀sìn ìjà, ẹ má fi dalẹ̀ Yorùbá rú. Ìkan náà nìyí, ẹ fi iṣẹ́ wọn lẹ̀ fún wọn. Àáfàá ká ní owó oníkẹ́nì kankan mọ́ lọ ṣẹbọ, ṣùgbọ́n tí ẹ bá ṣẹbọ, ẹ má gbé wọnú Islam, torí Alukurani kọ̀ ọ́ pé ẹ má ṣẹbọ ní sùlùkì inú Islam. Òdodo oníkẹjẹ ká bára wa sọ. Jẹ́jẹ́ làwọn oníṣẹ̀ṣe ń jókòó, àwa mùsùlùmí la máa lọ ń tọ́ wọn. Tẹ́ bá wá jáde lẹ́ni, tẹ́ bá ń bú wa, kò yẹ ká bínú. Àti lè sọ 70, àti lè sọ 50 sí wọn. Tẹ́ bá sọ ẹyọ kan, ó máa ń bú wa, ó máa ń dùn wá, la máa ń bínú sí. Ẹ̀sìn tí wọ́n náà wọ́n nígbàgbọ́ lé lórí o. Báwa ṣe gbàgbọ́ fánàbí Muhammad sallallahu alaihi wasallam, táwọn Christian tá gbàgbọ́ tá gbà nígbàgbọ́ lórí Jésù, bẹ́ẹ̀ làwọn náà wọ́n nígbàgbọ́ lórí ẹ̀sìn tiwọn. Ẹ̀dẹ̀ máa wọ Ọlọ́run, kò ṣeé gbé ń jà. Ó wá pín ìkẹ́ fáwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó ṣe lẹ́sìn mẹ́ta níbi tọ́lọ́ fẹ́ràn ilẹ̀ Yorùbá dé: mùsùlùmí, onígbàgbọ́, àtẹlẹsìn àbáláyé. Ó wá ṣe gbogbo ẹ̀yìn mẹ́ta mẹ́ta. Ẹ wà pẹ́ẹ́rẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ báyìí. Tẹ̀síbíyù àwọn mùsùlùmí 33 ní 33 33, ó pín sọ́nà mẹ́ta, ó pín sọ́nà mẹ́ta. Bíbélì àwọn onígbàgbọ́, sáàmù tá gbàgbọ́ jù láyé, Psalm 33 ni. Àwọn oníṣẹ̀ṣe, àwọn náà ní Iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n, mẹ́ta náà ni tiwọn náà pín sí. Ẹ jẹ́ kẹ́lẹ́sìn òṣèṣìn ní rọrùn. Orí ẹni wọ́ọ̀dù mẹ́ta ni: orí i orí, ojú u ojú, imú u imú, ẹnu u ẹnu, ọwọ́ ọwọ́. Kódà ìkan tó lọ ní ẹ máa bí sí, kẹ́ ẹ máa rẹ̀ sí ọkì o, òbí o, mẹ́ta mẹ́ta gbogbo ẹ̀. Kí wàá náà já sínú ẹ̀sìn Islam? Kí ló ní mùsùlùmí lóòótọ́? Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ tó jòdòdò ọ̀rọ̀. Kò sí báwọn àfọwọ́ṣe píríṣì tí wọ́n ní dọ̀dọ̀ yín o, torí wọ́n polówó pé ẹ má ṣẹbọ nínú Islam. Àáfàá tó bá bu yín òní kẹ́ ẹ bú. Ẹ̀yin náà polówó pé ẹ̀yin ti wá o, ẹ má ṣe Islam, ẹ polówó ẹ fáwọn èèyàn tiyín. Ẹ má ti jẹ́ kí yẹn fìyẹn dọ́rọ̀ ọjà ìsìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé ń gbọ́n bẹ́ẹ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe? Then brother mi ta lọ́lọ́run, ìgbà tẹ́ dé lẹ fẹ́ dá wàhálà lẹ sínú Islam, sínú sí orílẹ̀-èdè Yorùbá o, sílẹ̀ Yorùbá. Àwọn ẹlẹ́sìn ṣe ti gbà á gbà pé lóòótọ́ pé a máa ń tọ́ yín. Let assume pé à ń tọ́ yín. Mùsùlùmí máa ń tó oníṣẹ̀ṣe gidi gan, ṣùgbọ́n ẹ̀sìn ìṣẹ̀ṣe yẹn, peace pọ̀ nú ẹ̀ jù. Tábàdẹ́sì tó ní peace, ẹ̀sìn ìṣẹ̀ṣe ni nílẹ̀ Yorùbá. Wọ́n lọ sun, wọ́n lẹ́yìn wọ́n lọ sun Quran. Brọ́dà mi, èmi ò mọ rí ibù tánà lọ́hùn, mi ò rí ibù torí wọ́n ilẹ̀ fi rà á, ìwé lẹ́sùn ẹ̀sùn ọ̀rọ̀ lọ́hùn. Ṣùgbọ́n ẹ ṣe pẹ̀lẹ́ o, brọ́dà mi ta lọ́lọ́hùn, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ má dá wàhálà lẹ́sìn Islam sí wàhálà ìjà sílẹ̀, kẹ́ ẹ má gbé fọ́tò gbé gbá. Àfáà tó bá bu yín, ẹ bu. Bẹ́ẹ̀ nìkan bá ní pé irú tẹ́ fi bú àfáà Muyideen ni, ọ̀rọ̀ mẹ́ta lẹ sọ sáfà, méjì lẹ sọ sáfà Muyideen ni, èpè méjèèjì ò tẹ́ fi ṣe àfáà Muyideen, ẹ jáde kẹ́ ẹ ṣàtúnṣe. Ẹni rí bàbá yìí ò ní ṣoríire. Ah, ta lọ́lọ́run, oríire wo ló ń fẹ́ kájà ní kí bàbá Àjàní Bello tún ṣe láyé? Ọlọ́run fún bàbá Àjàní ní agbára ẹnu, ó ti fi lọ gbogbo àgbáyé pẹ̀lú lẹ́ṣọ̀ àti tọ́ bàbá ló ṣoríire. Gbogbo ọmọ tó jáde sí lẹ́yìn bàbá táwọn ti dárùn, àwọn ti jẹ́rí, àwọn ti jẹ́ta, àwọn tàná, gbogbo wọn ló níláárí. Àwọn tẹ̀ní gan wàrà wọn ní basit, ara wọn làáfà bas, gbogbo wọn ló níláárí. Sórí pé oríire gẹ́gẹ́ ni bàbá yẹn. Bàbá ló yẹ kí èèyàn wò kó máa foríire ara bàbá yẹn máa fi tọrọ, ṣùgbọ́n èèyàn ò ní ṣe bẹ́ẹ̀ torí onímọ̀ kan jọ yé mi. Àfa sáyẹ̀sì dùrù sọ, ó ní ẹ má fọ léèyàn bí Ọlọ́run. Mo wá bí àfa mi kan, àfa wa ní bẹ́ẹ̀ ni, ẹ má fi ọlá èèyàn bí Ọlọ́run torí kò tẹ́ni yẹn wà, ẹ mọ̀ bó ṣe débẹ̀. Ṣùgbọ́n tó bá ń dákọ̀ oríire, bàbá Àjàní Muyideen Bello ó ti ju oríire lọ. Ó ti bàbá yẹn ti ju oríire. Ẹ ọ̀rẹ́ ní dá fún bàbá lọ́dún wo, bàbá yẹn ti ju gbogbo àwọn èpè yẹn lọ. Bàbá at 85, bàbá olùkọ́ tán fi rí náà, ó lójú tèmi bó ṣe wà, ó ní ìgbà tó lè wò kí ni ma á máa domi ni. Bàbá yóò lògò tó fi rí náà. Bàbá at 80 plus, bàbá ò lu ọ̀pá tí wọ́n fi ń rìn. Bàbá ò kì í rìn, wọ́n máa gá ìjẹ̀ kò mọ́ ṣubú. Bàbá ò fọwọ́ méjèèjì báyìí yóò tún fi kó àlùkìǹbà wọn mára pẹ̀lú ọjọ́ orí wọn yẹn. Brọ́dà mi ta lọ sọ pé bàbá yẹn ti dàgbà ju gbogbo àwọn èpè tó ṣẹ́ yẹn. Bàbá yẹn ti fa àwọn èpè wọn yẹn, ó ti fi ṣàtẹ̀gùn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan àtúbọ̀tán ni mò ń bẹ ọ́nà fún bàbá Àjàní Bello, torí gbogbo àwọn ọmọ ẹ̀ ló ti di iṣẹ́ ìtàn máa ń pè. Bàbá Àjàní Bello ó ti kọjá ẹni tí èèyàn máa ń sọ pé kò ní ṣoríire. Bí pírẹsidẹ̀ntì Nàìjíríà bá Àjàní Bello yóò ṣe sáwùsà. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá tó bá Àjàní Bello, bàbá Àjàní, wọ́n ṣe sáwùsà, wọ́n tún tẹríba fún un. Ó rí pé oríire kan ò jù yẹn lọ. Gbogbo ẹni tó jáde látàbẹ́ tẹ́jọ́ nínú tọ́jọ́ máa kéwẹ̀ ògbọ́n ló ṣoríire. Gbọ́dọ̀ mi tán tọ́lọ́hún, ẹ jáde kẹ́ ṣe àforíjì, kẹ́ ṣàtúnṣe. Yorùbá àwọn àfa, ẹ fẹ́ bọ́ọ̀lẹ̀ fáwọn tó ń ṣẹbọ wọn. Ẹ má máa gbé ọdún Islam mọ́ o, because tẹ bá ti ń bú wọn, wọ́n ń pàdé yín níbi tẹ́tí jọ ń rewé o, tẹ́tí jọ ń ra nǹkan lọ, tẹ́tí jọ ń ra nǹkan lọ́dọ̀ àwọn eléyìí ọmọ.
Tẹ́ bá bú wọn, yóò máa pẹ́ ṣe bẹ́ẹ̀ náà ń bá ẹ̀yin náà ń ṣiṣẹ́ yìí. Ẹlẹ́bọ ó ń bọ ẹlẹ́bọ, kí lè fẹ́ kó rí? Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Bàbá wa Àjàní Bello, ẹ má bínú, ọmọ èké ló ṣe é, kò ní jáde ṣerú ẹ̀ mọ́ láyé. Sọ ti yẹ yín sìn, ẹ̀yà fáwa, ẹ jọ, ẹ má bá wọn oníṣẹ̀ṣe máa wọn. Lóòótọ́ ẹ lè sọ̀rọ̀ títí kẹ ẹ mọ́ yà síbẹ̀ pé kéèyàn má ṣẹbọ torí àlùkùránì ò fẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí peace ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó reign.